Wọ́n kó lẹ́rú àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ bàbá wa tí wọ́n kó lẹ́rú. Àwa ń bẹ̀bẹ̀ fún ìtura torí ìtura ní gbogbo ọ̀nà ló máa ń bá ẹyẹlé, torí ó máa ń yẹ ni. Wọ́n á fi ọjọ́ òní gẹ́gẹ́ bí àròkọ
Can you hold on, please? I'm going to do the video. Okay.
mo ṣe fẹ́ pa àrokò yìí sí yín. Ẹ jẹ́ kí ara kó máa tu gbogbo àwa ọmọ adúláwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tó jẹ̀rora lọ kúrò lórí ilẹ̀ ayé yìí, tẹ́ ẹ dẹ̀ gégùn. Iṣẹ́ tẹ́ rán mi ni mò ń ṣe. Gbogbo ẹ̀yin aláṣẹ, torí yíyẹ ló ń yẹyẹlé. Mo fẹ́ kó yẹ gbogbo àwa ọmọ adúláwọ̀, kó yẹ wá kalẹ̀ o. Gbogbo àdáwọ́lé wa kó máa yọrí sí rere. Gbogbo ọ̀nà wa kó máa là. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ó wà bí yìí o. Ọlọ́run Olódùmarè kó jẹ́ kí ọ̀nà wa kó máa là o. Kí ẹ̀mí wọn tó fi jì láti ìgbà tí ó ti ń lọ, kí Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kí ara ni wá mọ́ o. Gbogbo tí mo wí lè ní kí arò rọ̀ mọ́ o. Kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ àjàgbé orí ọ̀run kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ tí ìyá ọgbà ọ̀gá ta ló máa lọ bọ̀? Ta ló máa kú síbẹ̀? Kọ́lọ̀ taṣọ tó wọ̀ yẹn ọ̀yá. Ṣọ́ máa bọ̀. Àṣẹ àjàgbé. Bóyá ọmọ kan tó máa ṣe bẹ́ẹ̀, ṣé o mọ̀? Bóyá.
Àṣẹ Kábíyèsí.
Please.
Oya.
Yeah, okay, here.
I will.
Bàbá ti dé la máa ṣe máa yẹ kọ́.
Coming this way to release the pigeons, the birds.
Are you coming this way?
Just down to release the birds.
Akil, there is the people there. Shall we go further in?
Yes. Yes, we can.
Yeah, let's go further in because the people are there waiting. So let's go do it there.
We go by this and then we from there.
Yeah.
On graves. All of this is graves of the ancestors of North America and who suffered a great deal.
You know Lady Zakia, she knows you. You're going to make a speech?
We are going to pour libation, but we don't have to pour libation because libation is coming
You can make it.
Excuse me.
from Olodumare, it's coming from Allah, it's coming from the Great Spirit.
Hold on.
So today we have blessings of shower. So we're going to ask the Ooni and the sister to take it here from now. Everyone has a flower, and we all can say Ashe.
Ashe.
See.
Ashe.
Ashe.
You can take it from there.
Yes, I'll have Akil speak on it.
Okay, go ahead.
Please stay.
Alafia, hello everybody. Good evening. Alafia Good evening.
Flowers.
Good evening. So today, as she said, the libations is being poured here already. Oshun has come, Shango has come, and we have the blessings of the water.
Yes.
The Ooni will not be coming with the doves. The doves are being released by his personal assistants because he can't come over by where the graves are. We know that there's graves interned right over here, and this ship here represents the slave ship that enslaved, not slaves, enslaved African people were brought over to the Americas. And so that we're here today to release the negative energy that was imbued with the traumatic, terroristic experiences of African people.
Ashe.
But we're here to uplift that energy, uplift that spirit. And so the Ooni has blessed the grounds on the other side, and he has blessed these birds, and these birds will help to lift the spirit and energy of our brothers and sisters who were interned in this space, who are still interned in this space.
Yes.
Many of them, there's hundreds of graves still buried here. Not all of them were dug up. So that those hundreds of graves that are still here, we're uplifting their spirit.
I saw a great thing by a brother from the Congo the other day, and he talked about that we're all going to uplift the spirit together. So we want you all to help us to uplift the spirit. So let's uplift the spirit. Come on, you got to work with me together.
Uplift.
Uplift the spirit of my ancestors. Uplift the spirit of my ancestors. Let's hear you. Uplift the spirit of my ancestors.
Uplift the spirit of our ancestors.
Uplift the spirit of my ancestors. Ashe, the bird was ready to go. It's no problem. Things happen when they're supposed to. Let it go. Let it go.
Let it go, let it go.
Don't touch it. Let it go.
Let it go. Yeah.
So as we bring this piece to a close, we want you to know that the spirit of our ancestors will be forever changed because of the blessings from the Ooni, because of the blessings that you all coming here together today, helping to bring about peace and harmony, blessings to bring fine.